Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ọ̀rọ̀ nípa atashahhud. Ohun tí àwọn alárúbáwá ń pè ní tashahhud àti àwọn àfa àpapọ̀, òun ní àtáyá tí a máa ń ṣe nígbà tí a bá kírun dé orígun kájòkó láti sálámà jáde nínú òun. Àtáyà yìí òun lẹni tí ó yọ̀dá fún wa tí ó gbé jáde nínú òun. Tí a kò bá tí ì ṣe é, ó ti hàn pé a ò tí ì parí ìrun wa ni. Bá a bá ti parí ìrun, ká tó lè jáde pé a parí ìrun kí òun náà tó jẹ́ píparí, àyàfi ká ṣe àtáyà náà. Àtáyà yìí ó sì ní ọ̀nà bó ṣe gbà wá bó ń ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam. Ní ìgbà tí ànábì wa ó jókòó ní Mẹ́kà ní Kaaba, ilé ọlá, ilé yìí ni ilé ìdarí ẹ̀ṣẹ̀ jíní tí a lọ ṣe hajj, ilé tí a máa lọ kí káàní tí àwọn alájà àti alájà máa kó yìí ń bẹ̀. Tó sọ pé àmà tí ń kó yìí ń bẹ̀, a sì máa rí ìyọ́nú Ọlọ́run gbogbo ìgbà. Ànábì jókòó ń bi lọ́nà ní dèédé kápẹ́ ní alẹ́, wọ́n ní ànábì fẹ̀yìntì, ó dàbí ipò orun fẹ́ dàbí ipò fẹ́ rà ní Muhammad lọ́níjọ́ náà. Ńṣe ni àṣẹ dé wá láti ọ̀dọ̀ Ọlọ́run wá bá ọba àwọn màláíkà tí wọ́n ń pè ní Jibril, pé wọ́n lọ bá ọ̀rẹ́ mi, mo ní òun làlà tí mo fẹ́ ṣe wọn lóru tòní kó tó dọ̀la, tí mo ṣerú ẹ̀fẹ́ nìkan rí nínú àwọn tí mo ti rán tí mo ṣe ní ànábì, tí mo sì ní ṣerú ẹ̀fẹ́ nìkan kankan mọ́. Kódà bó ti ẹ̀jẹ̀ pé ànábì mi ti ẹ̀ ń bẹ lẹ́yìn rẹ̀ bẹ̀lẹ́ kò sí mọ́. Jibril bá lọ bá ní Muhammad, wọ́n sọ fún ànábì kọ́lọ̀ ní ìníyá. Ànábì ní ń bo Ọlọ́run wọn ọmọdé tọ́lọ̀ ń lọ lọ sàgbà pé ó ní kí n fún ọ ní ọ̀nà báyìí ló ṣe gbà bó ṣe gbà ọ lọ bí báyìí bí ẹ̀yìn ìyẹn tí wàá bẹ̀rẹ̀. Ànábì wa ọlọ́yẹ náà nù pẹ̀lú ògo Ọlọ́run àti agbára rẹ̀. Ànábì dìde, ó bẹ̀rẹ̀ ìrìn àjò. Wọ́n fún Jibril, wọ́n mú Jibril, wọ́n fún ní ẹṣin Al-Buraq ní àti àṣẹ Ọlọ́run, ó wá fàfà ànábì láti Maka sí Sham. Níbẹ̀ ni ànábì kọ Al-Buraq yìí lọ lẹ́sẹ̀kẹsẹ̀, bó ti jìnnà sí Maka bí ní oṣù 3 àbí kọ́fẹ́ tó bí àbí kó jù bẹ́ẹ̀ lọ. Ń ṣe ìní Al-Buraq gbé ànábì débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú yọ̀dọ̀ Ọlọ́run. Ànábì bá Jibrilu ọba màláíkà lọ́hùn. Ó sọ ń bá Jibrilu ọba màláíkà, Jibrilu ń sọ fún ànábì pé eléyìí kì í sọ̀rọ̀ Al-Buraq mọ́ o, àti Mọ́kà débílẹ̀ Al-Buraq náà ibi ìbàyí ti tú sàgbà Al-Buraq tó gùn. Ohun tó kù tó ọmọ gùn sí òun náà ni Al-Mi'raj. Òun ní àkàsọ̀ àtọ̀dọ̀ Ọlọ́run, àkàsọ̀ ti àṣẹ Ọlọ́run. Bí wọ́n ti gbé àkàsọ̀ fún ànábì, bó ṣe ń fẹsẹ̀ lé àkàsọ̀ yìí tó ṣe pé ìjìnà ọ̀kan sí kan ìrìn 500 ọdún ni. 500 ọdún yìí òun ní ìrìn ọgọọgọ́rùn ọdún ọ̀nà márùn. Ànábì wa afẹsẹ̀lé àkàsọ̀, bọ́bá ti ń gbé ẹsẹ̀ kan sí kan, ó sì ń parí iṣẹ́ mọ̀ kan. Bọ́bá ti ń gbé ẹsẹ̀ kan kó ń bí ọ̀kan lé kan, ó ń parí iṣẹ́ mọ̀ kan títí àkàsọ̀ méjèèje tó gbẹ́sẹ̀ kà. Ànábì parí iṣẹ́ mọ̀ méjèèje. Àṣẹlẹ́yìn iṣẹ́ mọ̀ méjèèje, àwọn nǹkan tó kù ó tún wá ń dé gbogbo àwọn àyè tí Ọlọ́run fẹ́ kó dé. Ànábì ń débẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ó dé àyè ti Jibril ọba màláíkà náà ní Sidratul Muntaha títí nígbà tí Jibril dé ẹnu ààlà bí tí agbára rẹ̀ ma lè ta fún tí ọ̀gbọ̀n tayọ bẹ́ẹ̀.
Ní ìgbà tí ń bá nẹ́bí rìn lálákọ̀ọ́wọ́ rìn, ìṣẹ̀lẹ̀ sọ fún ànábì pé mi máa dúró bì, agbára mi ò kọjá bí o. Ànábì wọn bí Jibril ọba màláíkà pé ìrẹ́ Jibril, màláíkà Ọlọ́run yẹn ọ̀gá lọ́jọ́ nínú wọn, aṣíwájú òun ọ̀rẹ́ wọn pàtàkì, wọ́n sì tún jẹ́ àáfàá tí ó ṣe pé ìwọ ló ń gbọ́ Kùránì fún un. Nígbà tọ́rọ̀ wá rí báyìí, àṣẹ́bì kan ń bẹ tẹ́mi lè dé tí wò tún ní lè dé bẹ́ẹ̀. Jibril ọba màláíkà ní ọ̀rọ̀ òní bẹ́ẹ̀, nítorí Ọlọ́run ní máa ń gbẹ́lẹ̀ sí. Mọ́pẹ́ tó tó jẹ́ ènìyàn tí èmi jẹ́ màláíkà, bó ti wúlò sí èmi sì gbà fún wọn náà fi ọ̀rọ̀ Ọlọ́run fi sẹ́yìn tó fi sí. Jibril ọba màláíkà ọwọ́n sọ wà nẹ́bí kó wà nẹ́bí máa lọ dìgbà tó lọ́n fẹ́ dọ́ dúró níbi tí ó rò pé ó dé tí ó fi dọ́ dúró, ṣùgbọ́n òun rí pé lílọ tá ń lọ ìlọ tayọ ní òní rí palára, ṣùgbọ́n wá lọ mọ̀ pé ìgbádùn ògo Ọlọ́run àti ọlá rẹ̀ tí ó fi hàn níjọba rẹ̀ mọ̀jẹ̀ ó káyọ̀ rojú bọ́ ọ láti tọrọ àwọn tó yẹ kó tọrọ. Bó ṣe já sí pé ànábì rìnrìn àjò náà níbi tí ò sí sánmàmá, tí kò sílẹ̀, kò sóòrù, kò sóṣùpá, kò sí gbogbo nǹkan tá a fọkàn sí àfògbó Ọlọ́run. Báyìí ni ànábì rìnrìn àjò náà. Jibril ó ṣe àdúrà agbára rẹ̀ pé Ọlọ́run mú ẹni mi lọ ní rẹ, mú ọlọ́kọ́ mú bọ̀ dáadáa, kó sì darí pẹ̀lú nǹkan tó dára tó fẹ́. Báyìí ni ànábì rìnrìn àjò, àwọn màláíkà wá lọ pé irú rìn tí a ò gbọ́ pẹ́ nìkan ní irú ẹ̀ rí nínú àwọn ànábì tó síwájú, àwọn tó lápọ́nlé, àwọn kòrí òsùn, àwọn ààyè Ọlọ́run tí wọ́n gùn lẹ́mìí, wọ́n pẹ́, wọ́n jíṣẹ́ gboyè, wọ́n jẹ́ bàbá bàbá síwájú fún ànábì yìí. A gbọ́ pé wọ́n ní irú ẹ̀rí pẹ́ nìkan rìn nìkan tóun lọ rí ìjọba ọ̀run Ọlọ́run, Ọlọ́run ó fi hàn án. Báwo ni tẹ́lẹ̀ yìí ti rí? Ọ̀rọ̀ ń wáyé látọ̀dọ̀ àwọn màláíkà lọ́mọlẹ́yìn Jibril pé ẹjẹ́ á máa wò. Bí tí ń sọ bẹ́ẹ̀ pé ẹjẹ́ á máa wò ó, wọ́n ń wò ó, wọ́n lọ́n ti ṣètò bí wọ́n ṣe rí nǹkan wò. Kò sí ọ̀sán kátà pé yóò kí Ọlọ́run pé kó àsán, kò sọ̀sán ń bẹ̀ ní ìgbà tí Ọlọ́run bá fira rẹ̀ hàn tán. Kò sí òru pé ẹkú ọ̀gànjọ́, kò sí ìrọ̀lẹ́ pé ẹkú ìrọ̀lẹ́, kò sí àárọ̀ dèmbélé akíni pé ẹkú àárọ̀. Àwọn làwọn máa gbọ́ wá òun yóò ṣe kí Ọlọ́run jẹ́ ní Muhammad. Ọlọ́run tó sì kápá gbogbo nǹkan tó bá fẹ́ ṣe tí kì í gun lápá, ó ti ṣètò gbogbo ẹ̀, ó sì kápá gbogbo tó bá fẹ́ dánwò tí ò ní kù síbi pé báyìí ni wọ́n Ọlọ́run ọ̀bá sì yìí. Ọlọ́run ó gbé ètò kalẹ̀ bá ní Muhammad. Níbẹ̀ ni àtáyà ìdí wá dé, àtáyà náà ní àtàyàtú lillah, àtàyàtú lillah, الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. Bí Ọlọ́run ti fi kíkí ránṣẹ́ sànẹ́bì pé sáwọn kan láwọn máa wò ẹ́ bó ṣe kí ni wọ́n sì ríran wò. Àtàhíyàtu lillahi, gbogbo tí ń jẹ́ kíkí tọ́lọ́run ní. Àṣẹ àyíká ń bẹ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Lẹ́gbẹ̀ẹ́ àlìjẹ́nnà. Ọlọ́ni wa nábì, àyè náà kó tó débẹ̀ mo ti fún ọ lóko rẹ̀ máa dá nínú ìrún àtàwọn ìjọ rẹ̀. Azakiyatu lillah. Gbogbo mímọ́, àlékún àlùbáríkà, gbogbo dáadáa tọ́lọ́hun ní. Wọ́n ní azakiyatu yìí, òun ní igi kan nígi àlùbáríkà tí ń bẹ lálìjánnà tó lè so ní máa ń jẹ́ bẹ́ẹ̀. At-tayyibatu salawatu lillah. At-tayyibatu, gbogbo àwọn mímọ́, àwọn adùn, àwọn ìgbádùn mímọ́, àwọn ìkẹ́, àwọn àánú Ọlọ́run, gbogbo àwọn àánú àtìkẹ́, gbogbo kọ́rọ̀ ẹni orí bá a ti fẹ́, gbogbo nǹkan máa ṣe bá a ti fẹ́ ń dáadáa. Lillahi, tọ́lọ́run náà ni, àṣẹ Ọlọ́run náà ni gbogbo nǹkan fi rí bí n ti ń rí. Wọ́n ní èyí tí at-tayyibatu salawatu lillahi yìí, àbàtàkà odò kan bẹ lẹ́yìn lálìjánnà, òun máa ń jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ wa wáyé pé ànẹ́bì kí Ọlọ́run bẹ́ẹ̀ tán, Ọlọ́run wá dẹ́kí padà sáà ní Muhammad fúnra rẹ̀ sallallahu alayhi wa sallam. Bí èèyàn tí wò ó lè tó nígbà tá a bá kí ni, tá a bá kí òun náà ó kí ni di. Bọ́lọ́run ti ní ọlá rẹ̀ pẹ̀lú ògo rẹ̀ àti agbára rẹ̀ náà, síbẹ̀ náà bá nẹ́bì ti kí, òun náà wá fi eléyìí dákí padà sáà nẹ́bì. Kí ló fi kí ànẹ́bì? Assalamu alayka, Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Ayyuhan nabiyyu, wa nabi ni ẹni tá a gbéga, ẹni pàtàkì tá a fún lóye ńláńlá. Asàlámù aláìka, kíkí tó kí mi ní kí dáadáa, mo kí wọn náà. Àlàáfíà, ìrọ̀rùn, kọ́ lọ́kọ́ bọ̀, kó rí ń tọ́ fẹ́ bá pàdé, kó tún bálé dáadáa, kí ìgbésí ayé náà máa dá ọlọ́kọ́ má dàrú àtọ̀run. Ẹ̀yin máa jẹ́ tiwà ní Muhammad. Wa rahmatullahi, kí àánú àtọ̀dẹ̀ mi Ọlọ́run tèmi tún ṣe fẹ́ni tí ń bá yọ́nú sí, tí ń bá ṣe ń tọ́tọrọ tó tún wọ́n tún ṣe ń tí ọ̀tọ̀rọ̀ tí ó sì bá mu bí ìkọ́tọ̀rọ̀ ẹ̀. Wa barakatu, àtàjẹ́ǹjẹ́ tó wúrí àlùbáríkà rẹ̀ kó tó máa bá wà ní Muhammad. Nígbà tá ànẹ́bí kí tọ́lọ́hún kí ànẹ́bí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yìí kíkí ànẹ́bí ti kí Ọlọ́run. Ẹ̀yin náà ti mọ àwọn ènìyàn. Ìkọ́gbọ́n wà ń bí ọ̀rọ̀ yìí, kọ́lọ́njẹ́ àti bẹ̀ sóríire. Gbogbo èèyàn tí Ọlọ́run bá fẹ́ dá lọ́lá, tí a sì kó oníkèéta tì í pé á wò bí ó ṣe ní láárí, bí ó ṣe lọ́jọ́ pọ̀. Ẹ̀yin lápá ẹja máa wò bí ó ṣe dògbà, bí ó ṣe dọ́gba á máa wò ó. Tọ́lọ́run sì ti mọ̀ bóun ó ti ṣètò ẹni ẹ̀dá àwọn àti ire tóun ó ṣe fún wọ́n sì máa wò ó wá ríran wò. Ara àrán náà ni pé àwọn màláíkà lá máa wò ó, wọ́n sì ríran wò. Ṣùgbọ́n nínú ń kẹta ìpín méjì ni, kẹ́ni mọ́ni kan ń bẹ, òun ò ní lalú láyéláyé, òun lẹni tó ní òní yẹ mọ́ni kejì, ó sì padà yẹ ọ̀sẹ́ rí pé tó Ọlọ́run ti fẹ́ ṣe ni. Kẹ́ni káfúyá tìpé káfúyá náà ń kẹ́ni mọ́ni á máa wò bí ó ti rí. Kò lè bọ́ sí i, èyí náà lè ń sa pọn ọwọ́ padà bọ́ sí i, òun ní ọ̀padà yá tètè padà yọ lọ ọbẹ̀ pétò inú ẹni tá à ní ẹni tí ó ní ọ bọ́ sí àwa náà wà táwa náà ń fi ọ bọ́ sí, ó dùn máa bó ti bọ́ sí tẹ́lẹ̀ ní tó fúyẹ́ díẹ̀. Àwọn ará bí àwọn yà tètè padà nígbà tí Ọlọ́run fi ọ̀nà tí anábì ọgbà kí òun pẹ̀lú àwọn ìjìnlẹ̀ kíkí tó sì lálùbáríkà tó fi hàn nábì.
Bákan náà nǹkan Ọlọ́run wá padà wá fi ìmọ̀mọ́ àwọn màláíkà ó sáré ọkàn wọn sí ẹ̀yin náà mọ́ tí ìjásìkò yóò lọ ẹmú ẹ jèrè rẹ̀ kọ́kẹ́yìn náà. Atahiyatu lillah, azakiyatu lillah, atayyibatu salawatu lillah. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ngbàtà wá débi ó dé, ọ̀rọ̀ wá jáde ńgbà náà pé ẹ̀yin màláíkà mọ̀ ẹ́ jèrè ẹ̀kọ́ bá àsìkò yìí ẹ̀ mọ́jọ ọgbọ́n mọ́ yín lọ́wọ́. Irú àsìkò yìí ò wáyé kò sì ní wáyé mọ́. Ìgbà náà nǹkan àwọn màláíkà náà wá nà ọ́ mú. Assalamu alayna. Àmọ́ kó báyìí ni ó rí ó rí bá a ti rò ó sì dáa náà nù ni àwọn ò ní pàdánù. Assalamu alayna. Assalamu alayna. Àlàáfíà kíkí tí wọ Ọlọ́run kí ọ̀lẹ́ Bahama ọlọ́kùtà nàbí bá lókun. Alayna. Alayna kọ́ máa kàwá náà. Ṣùgbọ́n àwọn náà wá rò dá o, wọ́n sì sí dá. Àwọn màláíkà náà wọ́n wá gbàgbé ọmọnìkejì kó dúró ara wọn nìkan. Bí wọ́n ti yí bẹ́ẹ̀ tán, Assalamu alayna wa ala ibadillahi salihin. Aláàbí Ọlọ́run kọ́ máa bá wa náà, ìkí Ọlọ́run, àánú Ọlọ́run, àlùbáríkà Ọlọ́run kọ́ máa bá wa náà, kó sì tún máa bá gbogbo àwọn ẹni Ọlọ́run tó dúró lórí ọ̀nà tó tọ́ láti sìn dìgbà míì ìjọ ta ọ̀páyé dà sọ́run. Tá a máa yẹ kó ń bẹ àtàwọn tí ń bẹ ń bẹ àti gbogbo ohun tí ń bẹ ń bẹ, àwọn tó dúró lójú ọ̀nà Ọlọ́run tí ń jẹ́ ibadillahi salihina. Wọ́n àlàáfíà tá a tọrọ fún wa yìí látara tàdé Muhammad kọ́ máa bá wọn náà. Bẹ́ẹ̀ náà ni ó sì máa rí gẹ́gẹ́ bí àmàlàkà ṣe wí. Òun náà làwa náà wọ́n fi ń kírun. Tá a bá jòkó dé erigun òun tá a fẹ́ jáde ńbẹ̀ tá a parí òun, a wà á kà táyà náà, a bá débi tó dé. Ọlọ́run wá wọlá àtáyà náà, wọlá àsìkò tá a fún ànábì, wọlá nǹkan tá a fún ànábì, wọlá ànábì tá a fún, wọlá nǹkan tá ànábì tá a ní ká ànábì ọmọ fi ṣe, àti ìfilẹ̀ jogún tí gbogbo àwọn ẹni Ọlọ́run jogún ẹ̀, àti mùsùlùmí ayé lọ́kùnrin lóbìnrin títí dìsìn dìgbà míì díjọ́ àlùkìyàmà tí a máa jẹ àlùbáríkà rẹ̀. Ọlọ́run wá wọlá bẹ́ẹ̀, àdúrà tí ń bẹ ń bẹ àti orin tí ń bẹ ń bẹ, Ọlọ́run mọ́sàfẹ́ kárí gbogbo àwa mùsùlùmí náà. Ọlọ́run jẹ́ aṣórí ire, má jẹ́ aṣórí ibú, àpàdé sí ibú mọ́jọ tọ́ sí wa. Ọlọ́run ṣe wá lákìrun bí wọ́n ti ní ákí kò sì gbà lọ́wọ́ wa, wọ́n sínú àwọn ẹrú rẹ̀ tòótọ́, mọ́ mọ́ ajáde kó nínú àwọn ẹrú rẹ̀, mọ́ ṣe wá lákìrun kàdákàsí akírun kọ̀ọ̀run lẹ̀. Ní Ọlọ́run bá kọ̀ ní kọ̀ọ̀run, Ọlọ́run dákun mọ́kọ̀ wa, àwa ní òní kọ̀ọ̀run àti ní kọ̀ọ̀rọ̀ rẹ̀. Já sóríire àti kalẹ̀ ọlá alukur'an azim, ọlá ayé tẹ̀lé Muhammad, ọlá àsìkò yìí náà, ọlá fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Amin. Subhana rabbika rabbil izzati amma yasifuna.
وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.